Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló tún ṣẹlẹ̀? Wá gbẹ́sẹ̀ tán ní ẹsẹ̀ o. Wọ́n kí ló àfáàlù Fúlàní, kí ló tún ṣẹlẹ̀? Wá gbẹ́sẹ̀ tán ní ẹsẹ̀ o. Wọ́n kí ló.
Ẹ̀ hà fíríjì, ẹ̀ há oúnjẹ, ẹ̀ há gbogbo ẹ̀, ẹ̀ tẹ̀jẹ̀ yàn lówó.
Jẹ gbèsè.
Ṣé Islam wà nìyẹn? Is that Islam? Ṣé Islam nìyẹn ni?
Ah.
Islam kọ́ nìyẹn, ẹ̀dẹ̀ ń lọ Mọ́kà.
Ṣé Islam ẹ lọ Mẹ́kà?
It is not Islam. Mo fún ọ èyí.
Tó bá mọ̀ rí kó lọ bá.
Wọ́n lẹ tó bá máa fáàlù Fúlàní kó fà létí o.
Tó bá mọ̀ rí kó lọ bá wa bá a ti had enough about gbogbo irọ́ oríṣiríṣi, irọ́ oríṣiríṣi.
Mo ti yí sí Jamiu.
Ah. Àfáàlù Fúlàní.
Jamiu, mo ti mú wọ Jamiu, ẹ̀yìn
Ah.
méjì lẹ sọ yí pé ó lọ ẹ lọ ẹ lẹ sọ pé mo ti mú ní lọ́wọ́.
Ojú abẹ ó máa bẹ́ ẹ fà á, ó máa yá ẹ lábẹ́ lábẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú abẹ. Ẹni tó bá mọ àáfàá Àlùfùlání rí, ṣebí wọ́n ní téèyàn bá ń lọ háàjì kò gbọ́dọ̀ jẹ gbèsè. Wọ́n léèyàn ò gbọ́dọ̀ fi gbèsè lọ háàjì. Wọ́n ní kàkà kéèyàn máa fi lọ háàjì, kó make sure kó san gbèsè tó jẹ. Ipò lọ́n gba ládàá yẹn ju pé kó lọ háàjì lọ. Téèyàn bá jẹ gbèsè, àáfàá Àlùfùlání wá ta ilẹ̀. Àáfàá Àlùfùlání wá ta ilẹ̀ láti bí ọdún.
Ẹ wá tó fẹ́ àwọn èèyàn ẹ wá fún wọn nílẹ̀ náà láti 4-5 years ago láti ralẹ̀ lọ́wọ́ yín. Ẹ fún wọn nílẹ̀ yẹn, ẹ allocate ilẹ̀ yẹn fún wọn. Wọ́n wá láti 4 years ago, ẹ wá fi 200,000.
Àáfàá Àlùfùlání, kí ló tún ṣẹlẹ̀? Wá gbẹ́sẹ̀ tán ní ẹsẹ̀ o. Wọ́n kí.